Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Lẹ́ẹ̀kan sàmá ṣàlàyé fún wa.
Why we do what we do in Cherubim and Seraphim.
Bí a fi ṣe bí a ṣe ní Kérúbù
In Cherubim and Seraphim, we bow down our heads three times.
Kérúbù àti Séráfù. Orí wa balẹ̀ nígbà mẹ́ta.
Bàbá tó tẹ́lẹ̀ ní Ọọ̀ni of Ifẹ̀.
Ilé Ifẹ̀. Màmá ṣàlàyé fún wa. Ìdí tí a fi ṣe ń tà ń ṣe ní Kérúbù àti Séráfù.
In Cherubim and Seraphim, we bow down our heads three times.
Ní Kérúbù àti Séráfù. Orí wa balẹ̀ ní ìgbà mẹ́ta.
To reverence the Creator of the whole universe.
Láti fún Ọlọ́run gbogbo àgbáyé.
Bow down our heads to anybody except our Creator, who is thank God for the six And if anybody that query you, where this is found in the Bible, found in the book of Revelation.
A ò forí balẹ̀ fún ẹnikẹ́ni. Bí ẹlẹ́dàá wa lọ. Tí àwọn ṣiṣẹ́ wọ̀ ní ọjọ́ ìkẹfà. Bí ẹnikẹ́ni bá sì bí ilé. Ìdarí inú Bíbélì. Ó wà nínú ìwé ìfihàn.
Revelation chapter number 4.
Orí ìkẹrin.
Revelation chapter number 5.
Ìfihàn orí karùn-ún.
Revelation chapter number 7.
Ìfihàn orí keje.
And it's also in the book of Psalms.
Àti ìwé orin Dáfídì.
Psalm chapter number 95.
95.
Anybody that query you, where is it found in the Bible?
Bí ẹnikẹ́ni bá bi yín. Pé níbo ló wà nínú Bíbélì?
That we should wear white garment.
Kí a wọ aṣọ funfun.
It's found in the book of Revelation.
Ó wà nínú ìwé ìfihàn.
Revelation chapter number 7.
Orí ìkeje.
Verse number 14.
Ẹsẹ̀ kẹrìnlá.
Anybody that query you concerning your faith, where is it found in the Bible?
Bí ẹnikẹ́ni bá bi yín nípa ìgbàgbọ́ yín. Pé níbo ló wà nínú Bíbélì?
That we should bow our heart.
Kí a ṣẹ́pẹ́.
It's found in the book of Psalms.
Ó wà nínú ìwé orin Dáfídì.
Chapter number 47.
47.
Verse number 1.
Ẹsẹ̀ ìkíní.
Anybody that asks you concerning your faith, where is it found in the Bible?
Bí ẹnikẹ́ni bá bi yín léèrè nípa ìgbàgbọ́ yín. Pé níbo ló wà nínú Bíbélì?
That we should put on seven candlesticks in front of our altar.
Kí a fi àbẹ́là méje sí iwájú pẹpẹ wa.
It's found in the book of Revelation.
Ó wà nínú ìwé ìfihàn.
Revelation chapter number 4, verse number 20.
Orí kẹrin. Ẹsẹ̀ ogún.
Anybody that query you concerning your faith, that I can smell incense in your church, is it biblical?
Bí ẹnikẹ́ni bá bi yín nípa ìgbàgbọ́ yín. Báwo kó olùtùràrí nínú ìjọ yín? Tó bá lànà Bíbélì mu.
Where can I see it in the Bible?
Níbo la sì dé nínú Bíbélì?
Found in the book of Leviticus.
Ó wà ní ìwé Léfítíkù.
Leviticus chapter number 4.
Orí kẹrin.
Leviticus chapter number 6.
Léfítíkù orí kẹfà.
Revelation chapter number 4.
Ìfihàn orí kẹrin.
Revelation chapter number 5.
Ìfihàn orí karùn-ún.
And it's also in the book of Psalms.
Àti nínú ìwé orin Dáfídì.
If anybody shall query you, sometimes they anoint you.
Bí ẹnikẹ́ni bá bi yín. Pé nígbà mìíràn ẹ̀wẹ̀ wọ́n mú orí ẹ̀rí nínú ìjọ yín.
Where is it found in the Bible?
Pé níbo ló wà nínú Bíbélì?
It's found in the book of James.
Ó wà nínú ìwé Jákọ́bù.
James chapter number 5, verse number 14.
Orí karùn-ún. Ẹsẹ̀ kẹrìnlá.
Anybody shall query you concerning your faith, I see musical instrument in your church, and I see you dancing.
Bí ẹnikẹ́ni bá bi yín léèrè nípa ìgbàgbọ́ yín. Tó ń wọ́n orí èrò nínú ìjọ yín. Ẹ̀sìn tó ń jó.
Is it biblical?
Tó bá lànà Bíbélì mu.
Where can I see it in the Bible?
Níbo ló sì wà nínú Bíbélì?
Found in the book of Psalms.
Ó wà nínú ìwé Dáfídì.
Psalm chapter 149 and the book of Psalms, chapter 150.
49. Àti nínú ìwé orin Dáfídì. 150.
Everything that we do in Cherubim and Seraphim is found in this church of the
Ohun gbogbo tí a ṣe ní Kérúbù àti Séráfù. A rí nínú tẹ̀mí.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.